The prayer. We have been doing this prayer going to almost, Ìyàwó Grace, after how many years nísìn? I think this is like the fourth year. Just few of us. We are not adding anybody. Anybody tó bá fẹ́ join prayer group, ẹ lọ sí multi-faith. So we are using prayer. Bí mo ṣe ń ní à ń ṣoògùn, à ń ṣe prayer lójoojúmọ́, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa, kò dẹ̀ fi wá sílẹ̀. So ṣe lè rí pé ìjà tá à ń jà, ìjà spiritual, physical ni. Èmi ò ṣeré o, mo sọ fún yín. So we are coming next week Tuesday. Do not miss the prayer as I go live. Ó ní bá ṣe máa ń ṣe prayer yẹn, àwọn tó ń anchor ẹ̀, ẹ máa bá wa ṣe àmì, ẹ máa bá wa ṣe àṣẹ, ẹ dẹ̀ máa sọ pé inshallah. So the prayer next week will be focused on the upcoming rally. Àdúrà fún rally tó ń bọ̀. That is what the prayer is going to be for. So our, yes, one will take 5 years nísìn, almost 5 years that this prayer started, and it's been very good, and it has helped us spiritually, physically. Bẹ́ẹ̀ni, Mr. Taiwo, eye for eye la máa ṣe, but I'm trying as much as possible not to be pushing that out. Tí ọlọ́pàá bá shoot èèyàn, tí wọ́n sọ, tí a gbọ́ lórí rédíò pé wọ́n ti shoot èèyàn, that means pé ẹ ti dá wàhálà lẹ́ nìyẹn, because àwa tá à ń jáde àmú weapon dání. So why using the gun to shoot us? Kí la ṣe? So ẹ sọ fáwọn ọlọ́pàá tó jẹ́ ti Yorùbá, àwọn èèyàn máa gbé ògùn jáde gidi gan ni o. Eléyìí ń sọ̀rọ̀ Bible, Quran o, ad condemn méjèèjì o. A ti sọ fáwọn tí wọ́n lè lọ ṣògùn gidi káàkiri gbogbo bí. Kódà tó bá lè travel lọ sí any country around Africa, ẹ lọ ṣògùn kẹ́ gbé padà wá sílé. Ẹ ṣe ògùn gidi sára, kó máa yẹ pé ọlọ́pàá tó bá lọ ṣẹ́ ní mess, tó bá tìǹà ẹnì kan lára, kò sí tó kàn wá. A ti sọ fún yín. So it's as simple as that. Eléyìí ń ṣeré o, à ń jáde with a full force ní o. Táwọn tó kù lórí platform tó bá ń ṣàlàyé fún yín, farabalẹ̀ kó gbọ́ lọ́dọ̀ Koiki Media. Èmi ò mọ reason tó ṣe fẹ́ máa sọ bẹ́ẹ̀ o. So tó bá sọ fún ẹ, eléyìí ń ṣe pé à ń jáde, ẹ̀yà kan jáde. No, we want to protect everybody. Kò bá já wa 1,000 la lè protect èèyàn 2 million. Ògùn bẹ́ẹ̀ tó possible láti fi ṣe. A dẹ̀ máa ní káwọn Angel Michael, ìyẹn la fi ní àwọn Christian, Angel Gabriel, gbogbo àwọn angels kó sọ̀kalẹ̀ sí wa lára nígbà tá a bá ti jáde fún rally. Eré lẹ́ máa rò pé ń bọ̀. Wọ́n sọ fún yín pé in tó ń bọ̀ kò ṣeré. So ibi tá a ti máa lo àwọn ti Bible nìyẹn. So àwọn àfáà, mo máa bẹ̀rẹ̀ sí sọ fún wọn kó bẹ̀rẹ̀ wọnú alúwà. Mo láwọn àfáà lọ́wọ́, mo máa sọ fún wọn nísìn. So tó bá ti ṣe ẹ tán, a kàn máa pẹran ni, wọ́n máa sọ Quran kalẹ̀, because this is a big war tó ń bọ̀. Àwọn tó fẹ́ gbógun wá, àwa tètè gbọ́dọ̀ conquer wọn, ká stop wọn, and the only way ta lè fi stop wọn ni pé ká jáde fún rally. Tá a bá ṣe lè wá pa ṣé gèsì gbogbo yín lára, and we don't want that, because ogun ti dé, etí gbogbo wo ò di. Pásítọ̀ yẹn ṣàsọ tí bàbá Adébóyè ò bá lè sọ, bàbá yìí sọ̀nà, because àwọn bàbá Adébóyè ń bẹ̀rù, wọ́n protect institution wọn. Pastor Jerry nísìnyí ò ní sọ pé Nàìjíríà gbọ́dọ̀ break. Ó wà okay now. Ìyá àdúrà ṣèbí London ló wà. Ṣé wọ́n lè, ṣé ìyá àdúrà lè feed gbogbo ọmọ Yorùbá? Ṣé wọ́n lè feed àwọn tó wà ní community mi níjẹ̀bú Òde? Wọ́n lè feed wa náà. Sọ gbogbo charity tó ń ṣe yẹn kò lè ran gbogbo ilẹ̀ Yorùbá. We love what they are doing, they are philanthropists, but kò lè ran tó wà nílẹ̀. A need ìjọba, government la need. A need Yorùbá government tó lè save ayé wa, tó lè protect wa. Fádàbàlẹ̀ kó gbọ́n nǹkan ìsọ àti fẹ́ parí ètò.
Williams lórúkọ ẹ̀.
His name is Williams.
Ó tún ṣe ẹjẹ́ ń pẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Wọ́n pa ní on the
Killed him on the The Yoruba indigene.
Tó jẹ́ ọmọ Yorùbá. Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
I want to talk to you all.
Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Mo kí bàbá mi Miko.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already
So ṣé nísìn tí wọ́n náà ti gba abúlé tán, àníkà jáde, ìwọ wá ní ẹ rally yẹn ó máa affect wa, ó ti ń plan travel. Kò sí tó kàn wá pẹ̀lú yẹn o, kò sí tó kàn wá pẹ̀lú yẹn rárá. Tó bá plan travel ẹ yẹ tètè change ẹ nísìn, kó rebook ticket ẹ. Tó bá fẹ́ tètè padà lọ sí abroad, ra ticket kó máa padà lọ. Anything can happen o. So eléyìí ń sọ̀rọ̀ ẹ Kóìkì, ah, eléyìí tẹ́ fẹ́ ṣe yìí, we are talking. Pastor yìí ni wọ́n ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Òun sọ pé òfin ọ̀rọ̀ travel ló wà nílẹ̀ ni. Ìwọ lè travel, àwọn tó lè travel ńkọ́? Àwọn èèyàn wà ní gbogbo African country nísìn tí yà ń jẹ wọ́n. Ẹgbọ́n sókè, bàbá.
Helping you from your villages all over Yoruba State.
Ní Ogun State.
In Ogun
Ẹ pásítọ̀ ni mí, ẹ mùsùlùmí ni mí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú.